Eléyìí tó tún lágbára jù lánàá òde yìí, ó ní gbogbo àwọn olùkọ́ nílé ẹ̀kọ́ ìjọba Kaduna, ẹ gbaṣẹ́ lọ́wọ́ gbogbo wọn. Gbogbo àwọn nọ́ọ̀sì eléyìí tó ń bẹ ní ìpele 14 wá sísàlẹ̀, ẹ gbaṣẹ́ lọ́wọ́ gbogbo wọn. Làwọn òṣìṣẹ́ náà bá ní wẹ́ẹ́dọ̀ ẹ̀ kì í ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ní kí ni Àyùbá Wàbà tún sọ̀rọ̀ sí òun ni El-Rufai bá tún ẹ tún lọ gbé Àyùbá Wàbà, ẹ gbé níbi tẹ́ ẹ bá ti rí ha bó lọ̀rọ̀ òun ṣe wá fọnájú kẹ̀kẹ́kẹ́ tó yìí ní ìpínlẹ̀ Kaduna.
Ti fún tẹ̀dọ̀ láti ìkànnì ọmọlúwàbí Splash 106.5 1067. Tẹ́ bá ti láì péjì yìí rèkété ńlẹ́ ọmọ àwọn quality tó ń ti lẹ́kan lòkóso bí a ti ń kàrí ọ̀hún sí ní létí. Àfẹ́dókè lọ́nà kálọ̀ polówó ọjà bá bá padà dé.
Àti fún àtẹ.
Ìdásílẹ̀ àti alága fún iléeṣẹ́ IAS, iléeṣẹ́ tó ń talẹ̀ láìsí màgòmágó kankan. Gẹ́gẹ́ bí ìlérí wa tá a ṣe níbẹ̀rẹ̀ ọdún yìí pé a fẹ́ kí 2,000 ènìyàn tipasẹ̀ iléeṣẹ́ IAS di orílẹ̀ láìrò tẹ́lẹ̀, a ti gbé àǹfààní kan kalẹ̀ báyìí. Ojú ṣeé ṣe fún wọn náà láti máa rí 30,000 naira lóṣooṣù fún oṣù 4 tàbí 6, bóyá 15,000 naira lágbára tiẹ̀ sì ká. Mo kí wọn náà kú oríire, torí lẹ́yìn oṣù 4 tàbí 6 tó ti ń sanwó yìí, tó o bá ṣetán tó o fẹ́ bẹ̀rẹ̀ lé kíkọ́ rẹ̀, iléeṣẹ́ IAS á fún ẹ ní ilẹ̀ èyíkéyìí tó bá wù ọ́ tó o náwó sí nínú àwọn ilẹ̀ wọn. Wàá bẹ̀rẹ̀ iṣẹ́ ilé kíkọ́ rẹ̀, wọ́n sì máa san tó kù lóṣooṣù pẹ̀lú ìrọ̀rùn. Tó o bá ṣe ń sanwó ilẹ̀ yìí ni wàá máa gba tíkẹ́ẹ̀tì tí wàá fi jẹ ẹ̀bùn tó jọjú, Toyota Big Daddy àti Toyota Muscle lọ́jọ́ 10 oṣù 10. Pé 09033 7.
According to the World Health Organization, 463 million people worldwide had diabetes and 50% of the cases are undiagnosed. Diabetes can lead to blindness, nerve damage, kidney failure, stroke, and heart attack. The Lions Club International District 404A1 Nigeria Diabetes Project will provide training for health workers, equipment and materials to primary health centers, conduct free screening for over 6,000 people at selected 40 primary health centers, and create awareness on diabetes in our service communities in Lagos, Ogun, and Ondo State from
Tuesday, May 18 to the 21st, 2021.
The project is in partnership with the state ministries of health. The district, under the leadership of Lion Tokumbo Aromolaro, is inviting you to come for free diabetes screening. For more information, call 0808 542 8880. Announcer, District 404A1 Diabetes Committee.
Jẹ́ 150,000. Ẹ̀wù ní kọ́ bá fẹ́ 400,000. Òmíràn ní kọ́ bá fẹ́ 300,000. Ṣọ́dẹ̀kẹ́ tuntun ní sábò 250,000 lówó ilẹ̀ ibẹ̀ yẹn. Ilẹ̀ máa wù kọ́ 100,000. Tó bá jẹ́ ráńdà ní 120,000. Ṣé ò wá rí pé Ajíkòrèdè ti kórèdè? Ẹ tún láǹfààní láti sanwó lẹ́ẹ̀mejì. Ẹ wò, ẹ pè wọ́n sórí aago.
09035750706, 09035750706.
Ìparí oṣù karùn-ún láǹfààní yìí wá sí òpin.
Ajíkòrèdè Home and Properties ti kórèdè.
Ta lòpè ta lọ́ta, ìdíje UEFA Champions League ti ń taruku lálá láti gbà yí wá. Ta ló fẹ́ gbé fèrèlé láàrin Chelsea àti Manchester City? Ìpàdé di méjì gbàràdá lọ́wọ́ alára tá ó dìjọ wo ìfẹsẹ̀wọnsẹ̀ náà pẹ̀lú ẹ̀yin olólùfẹ́ ìkànnì ọmọlúwàbí àti gbogbo àwọn òṣìṣẹ́ ìkànnì ọmọlúwàbí pátápátá, tá a ti máa péjú pèsè síbẹ̀ láti aago 5 rọ̀lẹ́, níbi tí àwọn adẹ́rìn-pòṣónú àtàwọn ìlú mọ̀ọ́ká olórí ó ti máa dá fàájì dọ̀bálẹ̀ home party ẹ̀. Káìkàìkàìkàì, alẹ́ rẹ̀ bẹ gbà ní ẹ̀ gbọ́dọ̀ gbígbó ẹ̀, torí pé ẹgbàágbèje ẹ̀bùn lẹ́ẹ̀ máa gbẹnu sí pẹ̀lú ₦500 prediction ticket. Láti sọ nígbàwó ètò yìí tàbí fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pé 08026316804 tàbí 08099563665. Sùgbẹ́ngbẹ́.
Àlọ́. Lèsì ń talẹ̀ oko yìí ń jàǹfààní san déédéé fún gbogbo ènìyàn lásìkò yìí o.
Ó sálárì ni o.
Ayé ẹ̀yin ọmọdé yìí, ẹ jẹ́ kí n rán yín sáwọn òbí yín. Ẹni bàbá rẹ̀ ń ṣe cooperative, ẹni ń ṣàjọ, ẹ̀yin onílé ìjọsìn, ẹ̀yin onímọ́tò. Déédéé yóò ṣiṣẹ́ jọba. Ẹ̀wà arálẹ̀ éka ní First January Agro Investment Limited o. Owó yẹn ènìyàn bá dè mọ́lẹ̀ kò lè ṣègbè.
Ó da bàbá ìjànàkú. Táwọn òbí wa cooperative tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́ bá ra ilẹ̀ éka tó pọ̀, kí láǹfààní tó máa rí?
Ee paripa, àǹfààní pọ̀ rẹpẹtẹ. Iye éka ìhun kènìyàn rà. Ìlàjì owó rẹ̀ ló máa kọ́kọ́ san. Wàá dẹ̀ gbalẹ̀ rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Àwa ṣàlàyé bó ṣe máa sanwó ìkú lẹ́ẹ̀rín oṣù 3. Bó bá wá lè sanwó tán láàrin kan. Wé tán re yẹn. Àfún ẹlẹ́dìwọ́ rẹpẹtẹ.
O lè filẹ̀ rẹ̀ dáko, o lè rà pamọ́. Ẹlẹ́gbẹ́ fáwọn ìmàmá báyìí lò. Ẹgbẹ́lẹ́gbẹ́ lè rà kọ́ máa pinlẹ̀ rárá wọn. Ìparí oṣù May, oṣù karùn-ún ọdún yìí láǹfààní máa dópin o. First January Agro Investment Limited rẹ̀ kẹ́ wá bá dòwò pọ̀ ọ̀hún purọ́ yẹn rè jẹ́ kémi tẹ́ bá tiwọn. Tìyín ní àdá o. Ansarudin House, Quarry Road, Pepsi Rawa, Làbẹ́kúta, 08165646535. Ẹ pè wá síbẹ̀.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Òun lẹ̀ ń gbọ́. Ẹ má wàá gbàgbé, kó tó di pa bẹ̀rẹ̀ sí ní máa fúnròyìn nípa tiẹ̀ lápá ọ̀dọ̀ tiwa ń bí, ẹ lè máa wò wá rekete o lójú òpó Facebook ti iléeṣẹ́ wa nìyẹn. Kìkìdá akẹ́kọ̀ọ́ lọ sójú òpó Facebook kẹ́tẹ́ Splash FM 1067, ẹ kó gbogbo ẹ̀ papọ̀, ẹ má fàlà fólẹ̀ rekete. Òun lẹ́ẹ̀ máa wo Mr Quality àti Lẹ́kan Lòkóso ní apá sí mi. Ó yá, ó di rẹ́rẹ́ mú nínú ìwé ìròyìn Guardian pẹ̀lú àwọn iléeṣẹ́ aládàáni eléyìí tí ó rọ̀gbọ̀kúlẹ̀ ìjọba kankan lórílẹ̀‐èdè Nàìjíríà láti lè dán fọwọ́sowọ́pọ̀ wọ́n náà àbáyọ sọ́rọ̀ ẹ̀ka ètò ààbò eléyìí tó ń wò yóríyórí bí ọmọ iléèwé tó wúrẹ́ gba búrẹ́dì lọ́wọ́ ẹ̀ lákòótá wàyé. Àtẹ̀jáde alágbára eléyìí tí ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà fi ìta lábẹ́ ìṣàkóso ààrẹ Muhammadu Buhari, eléyìí tí Garba Shehu tó lélẹ̀.
Lójú ewé 5 ìwé ìròyìn Vanguard tó jáde lójúmọ́ òní, Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ilẹ̀ ni wọ́n ti rọ iléeṣẹ́ tó ń rí sí ètò ẹ̀kọ́ ìjọba àpapọ̀ àti àjọ tó ń ṣètò ìdánwò ìgbaniwọlé sílé ẹ̀kọ́ gíga nílẹ̀ wa JAMB, tó fi mú àjọ tó ń sí ìforúkọsílẹ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti gba nọ́mbà ìdánimọ̀ àpapọ̀ NIMC, láti ṣe àgbéyẹ̀wò ìlànà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe àgbékalẹ̀ fún àwọn olùkópa ìdánwò àjọ JAMB, wípé gbogbo àwọn ènìyàn tí wọ́n bá fẹ́ ṣe ìdánwò náà lọ́dún yìí gbọ́dọ̀ ní nọ́mbà ìdánimọ̀ àpapọ̀ NIN. Gẹ́gẹ́ bí ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ wa ṣe sọ, wọ́n ní ìpinnu àjọ JAMB láti ṣe àfikún ọjọ́ títa fọ́ọ̀mù JAMB lọ́dún yìí jẹ́ ọ̀nà kan pàtàkì fún àwọn olùkópa láti rí dájú pé wọ́n forúkọ sílẹ̀ fún nọ́mbà ìdánimọ̀ àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ wa tẹ̀ sọ wájú pé iléeṣẹ́ elétò iléeṣẹ́ ìjọba àpapọ̀ tó ń ṣètò ẹ̀kọ́ àti àjọ NIMC wọ́n ṣe àgbékalẹ̀ ọ̀nà tó rọrùn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń ti àwọn akẹ́kọ̀ọ́ láti gba nọ́mbà ìdánimọ̀ àpapọ̀ NIN láwọn ọgbà iléèwé jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà, kó lè bá jẹ́ kí ètò ọ̀hún rọrùn fún àwọn ènìyàn tí wọ́n bá fẹ́ ṣe ìdánwò JAMB lọ́dún yìí. Ìròyìn ọ̀hún pọ̀ jù bẹ́ẹ̀ lọ, ẹ mú ìwé ìròyìn Vanguard tó jáde lójúmọ́ òní, ojú ewé 5, níbẹ̀ ni mo ti ròyìn náà kà.
Ó tún di rẹ́rẹ́ mú lójú ewé 5 bákan náà ìwé ìròyìn Nigeria Tribune tó jáde fún tòní. Wọ́n ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí lábẹ́ ìṣàkóso ààrẹ Muhammadu Buhari, wọ́n tún ti ń tẹ́wọ́ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà àti Ilé Ìgbìmọ̀ Aṣojú ṣòfin àgbà kejì nílẹ̀ yìí, Federal House of Representatives, wípé ẹ dákun náà, ṣe é rí ọwọ́ wa tá a tẹ́ yìí, a fẹ́ yáwó nílẹ̀ òkèèrè bílíọ̀nù lọ́nà 6 ó lé pẹ́sẹ́pẹ́sẹ́ dọ́là owó ilẹ̀ òkèèrè, àbàtẹ̀ $6.183 billion owó ilẹ̀ òkèèrè òun ni àwa tún fẹ́ yà láti lè fi gbọ́ bùkátà bá ètò òṣùnà ọdún 2021 eléyìí tá a wà nínú ẹ̀yìn. Àtẹ̀jáde alágbára eléyìí tí iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi ìta níbẹ̀ ni wọ́n ti ṣe lálàyé wípé ní ọjọ́ 6 oṣù karùn-ún ọdún tá a wà nínú ẹ̀yìn, May 6, 2021, òun ni Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ni wọ́n kọ ìwé àkúnlẹ̀ kankan, òun ni wọ́n fi sọwọ́ sí ẹni tí í ṣe ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà lórílẹ̀-èdè yìí, Sẹ́nitọ̀ Ahmed Lawan, àti ẹni tí í ṣe ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà kejì lórílẹ̀-èdè Nàìjíríà, Fẹ́mi Gbàjàbíàmílà, wípé ẹ dákun náà, ọwọ́ ti kún, apá ti kún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti lè gbọ́ bùkátà orílẹ̀-èdè yìí, ìyún nínú àbá ètò òṣùnà ọdún 2021 eléyìí tó ń lọ lọ́wọ́ yìí o. Àtẹ̀jáde ọ̀hún ṣe Nàìjíríà òun ni káwọn ohun lẹ́gbìmọ̀ aṣòfin àgbà kí wọ́n buwọ́lu bílíọ̀nù lọ́nà 6 ó lé pẹ́sẹ́pẹ́sẹ́ dọ́là owó ilẹ̀ òkèèrè, àbàtẹ̀ $6.18 billion owó tí àwọn fẹ́ yẹ yìí o. Àtẹ̀jáde ọ̀hún tẹ̀ wájú, wọn ní tí ìjọba àpapọ̀ àti Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà tí wọ́n bá lè fọwọ́sowọ́pọ̀ láti buwọ́lu owó yìí, ìrètí wà wípé ìgbà ìgbádùn ọmọ orílẹ̀-èdè yìí yóò túnbọ̀ gbé pẹ́ẹ́lí sí lẹ́kan lòkóso. Wọ́n ní kí ni ọ̀rọ̀ yìí jáde sí? Òun ni àjọ sẹ́ràbù làwọn bá sọ̀rọ̀ sí ní sọ òkú ọ̀rọ̀ sí Buhari. Wọ́n ní Buhari, owó tó ń yá yìí ti ń pọ̀ jù, ṣé gbèsè kan ló fẹ́ fi lẹ̀ fún àrọ́mọdọ́mọ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí ìrẹ́ Buhari tó bá kúrò nípò gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè?
Nàìjíríà báyìí. Àjọ SERAP tẹ̀ wájú o nínú ọ̀yàn ọ̀pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n máa dájọ́ láti lè fi wọ́nà tí owó fún máa rogún sí akoto ìjọba lórílẹ̀‐èdè yìí, dípò ilé tí ìjọba APC tí wọ́n fi wá jẹ́ pé ìgbọ́kànlé yíyáwó ni tá òun làwọn nílérò láti máa fi jáwó fi gbọ́ bùkátà lórílẹ̀‐èdè Nàìjíríà. Àjọ SERAP tẹ̀ wájú, wọ́n ní àwọn fẹ́ rawọ́ ẹ̀bẹ̀ sí Buhari o, àwọn fẹ́ rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀, ẹ dákun, tẹ́ ẹ bá ti ń ro tiyín àti máa yáwó, ẹ máa ro àti san àwọn gbèsè tẹ́ ń yá lọ́lọ́kan òjọ̀kan yìí, ẹ máa ro àti máa san padà, torí ńgbà tá a bá yáwó tó bá gọbọi, àfàìmọ̀ kí wọ́n má tún kó wa lẹ́rú lẹ́ẹ̀kan sí. Òun làjọ SERAP ń sọ lójú ewé 5 ìwé ìròyìn Nigeria Tribune.
Lójú ewé 4 ìwé ìròyìn Vanguard tó jáde lójúmọ́ òní, níbẹ̀ ni ìròyìn wà tó kà wípé ìjọba àpapọ̀ lábẹ́ ìṣàkóso ààrẹ Muhammadu Buhari, ó ní wọ́n ti gba owó kan tó tó 700 mílíọ̀nù dọ́là eléyìí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan jí lọ sílẹ̀ òkèrè láàrin ọdún 4, pẹ̀lú bí ìjọba àpapọ̀ lábẹ́ ìṣàkóso ààrẹ Muhammadu Buhari wọ́n ṣe gbowó kan tó lé ní mílíọ̀nù 4 euro, lẹ́yìn tó jẹ́ pé gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Delta, James Ibori, òun ló fẹ̀yìn kan lọ sílẹ̀ United Kingdom. Alákòóso fẹ́tò ìdájọ́ ńlẹ̀ wa tó tún jẹ́ amòfin àgbà sí ìjọba àpapọ̀, Abubakar Malami, òun ló sọ lè mímọ̀ lákò tó ń bá oníròyìn sọ̀rọ̀ níbi ìpàdé kan tó wáyé lánàá òde ní ìlú Àbújá. Òní orílẹ̀-èdè Nàìjíríà nípasẹ̀ àjọṣepọ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè nílẹ̀ papọ̀ pẹ̀lú àwọn àjọ gbogbo lágbàáyé parí olóní ìfarajìn o láti gbógun ti ìwà àjẹbánu, pẹ̀lú dájú pé gbogbo àwọn dúkìá tó ń ti ohun àlùmọ́nì táwọn ènìyàn kan tí wọ́n fẹ̀yìn pọ̀n lọ sílé òkèrè, gbogbo rẹ̀ òní wọ́n rí gbà padà wá sórílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn ọ̀hún pọ̀ jù bẹ́ẹ̀ lọ, ó wà lójú ewé 4 ìwé ìròyìn Vanguard.
Ó yá, ó ti di rẹ̀rẹ̀ mú ní ojú ewé 30, page 30 ìwé ìròyìn Nigeria Tribune, lẹ́kàn lókòso.
Kí ló wí o?
Ohun tó bá jọun la fi wé wọn.
Èpo ẹ̀pà jọ kó sí ẹ̀ lérí.
Kóso ẹ̀ lérí. Wọ́n ní ó yá, ẹja tọ̀ ọ́ kó di rẹ̀rẹ̀ mú ká gbé láti iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ògùn ó di ilẹ̀ Amẹ́ríkà, ibi tí wọ́n ti ń ṣe lọ́làyé. Wọ́n ní amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí Dàpọ̀ Abíọ́dún tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn lórí ọ̀rọ̀ àkànṣe iṣẹ́, Abídẹ̀mí Rùfáyí, tẹ́bí sì ń pa ewúrẹ́ lèwúrẹ́ bá gbà á lọ́wọ́ ẹ. Wọ́n ní ẹ̀sùn wo òun ni Abídẹ̀mí Rùfáyí eléyìí tí ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí Dàpọ̀ Abíọ́dún, ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀ nílẹ̀ Amẹ́ríkà tí wọ́n fi kélé òfin gbé? Wọ́n ní owó kan eléyìí tí wọ́n yà ọ́tọ̀ fáwọn tó kù díẹ̀ káàtó fún òun ni Abídẹ̀mí Rùfáyí lòun tó fẹ́ lu jìbìtì ẹ̀ ní ilẹ̀ Amẹ́ríkà. Wọ́n ní owó tùlù lówó yìí ó owó àwọn tó 300,300 ó dín mọ́ lọ síbi tí ẹnikẹ́ni ò mọ̀. Wọ́n ní ní ọjọ́ Ẹtì Friday eléyìí tó kọjá yìí, òun ni ọwọ́ tẹ ọ̀gbẹ́ni Abídèmí Rùfáyì ní pápákọ̀ òfurufú Kennedy International Airport eléyìí tó ń bẹ ní New York lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Wọ́n ní ní kété eléyìí tí òkété bórù mọ́ Abídèmí Rùfáyì lọ́wọ́, òun ni wọ́n fi kélé òfin gbé pé àlàyé orílẹ̀-èdè wo ló ti wá kọ́ lọ síbi tẹ́nikẹ́ni ò mọ̀. Ní báyìí, ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ Amẹ́ríkà ti tẹ̀ ẹ́, ó ti ń fọ̀rọ̀ pọ́nfún pọ̀ kí lórí lọ́bẹ̀ tó fi garu ọwọ́. Wọ́n ní lánàá òde yìí, òun ní ìjọba ìpínlẹ̀ Ògùn lábẹ́ ìṣàkóso Dàpọ̀ Abíọ́dún ló fi àtẹ̀jáde alágbára kan léde láti wọn fún ní ìpínlẹ̀ Ògùn gẹ́gẹ́ bí sí ìjọba ìpínlẹ̀ Ògùn lórí àkànṣe iṣẹ́ ẹ̀kọ́kọ́ ní kó lọ rọ́ọ̀kúnlé náà àti ẹ̀kọ́kọ́ ti rọ́ọ̀kúnlé lákòókò wàyé kúrò nípò rẹ̀ gẹ́gẹ́ bí amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí gómìnà ìpínlẹ̀ Ògùn, kó bá wá kojú ẹ̀sùn tí wọ́n fi kàn án ní.
Lójú ewé 4 ìwé ìròyìn Vanguard tó jáde lójúmọ́ òní, gómìnà ìpínlẹ̀ Benue Samuel Ortom ló ti rọ àwọn olùgbé ìpínlẹ̀ Benue láti rọra wọn lágbára kí wọ́n sì gbèjà ara wọn lórí àwọn ènìyàn tí wọ́n fojoojúmọ́ ṣe ìkọlù lórí wọn tí wọ́n sì ń pa wọ́n ní ìfọnáfọnṣu. Gómìnà Samuel Ortom ló pèpè yìí lọ́jọ́ Ajé lọ́kọ̀ tó ń bá oníròyìn sọ̀rọ̀ ní ìlú Ìbàdàn tí ń ṣolúlu ìpínlẹ̀ Ọ̀yọ́, lópin ìpàdé àwọn gómìnà tí wọ́n dìbò yàn lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú PDP lẹ́yìn tó wáyé ní ìlú Ìbàdàn, níbi tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, tó ti gbàlejò wọn. Gómìnà Samuel Ortom ń lọ́rọ̀ àwọn ènìyàn rẹ̀ pé kí wọ́n dìde o, kí wọ́n sì gbógun ti àwọn darandaran tó ń ti àwọn agbésùmọ̀mí tó ń yọ wọn lẹ́nu. Ó ní kí wọ́n róra wọn lágbára o, bó jẹ́ ohun ìjọ olóró bí wọn ò ní tẹ́lẹ̀ nìkan yóò sì máa lọ sínú ilé wọn láti lọ pa wọn níbẹ̀. Wọ́n ní lákòókò tá a wà yìí, kó ní kálukú kó gbèjà ara rẹ̀ ní ọ̀rọ̀ bá dé o ní ìpínlẹ̀ Benue, tóun sì ti pa á láṣẹ Nàìjíríà nítorí pé àgbájọ la fi sùn Vanguard.
Ó tún di rẹ́rẹ́ mú lójú ewé 5 ìwé ìròyìn Nigeria Tribune, níbi tí àjọ ìjọba àpapọ̀ eléyìí tó ń rí sí ìwọléwọ̀de èèyàn nílẹ̀ Nàìjíríà tá a mọ̀ sí Nigeria Immigration Service, NIS, òun ló ti fi àtẹ̀jáde léde lánàá. Wọ́n níṣẹ́ rí gbogbo ẹni tó bá fẹ́ gba ìwé ọmọ onílùú rìnrìn àjò lọ sí èyíkéyìí ilẹ̀ òkèèrè eléyìí tá a mọ̀ sí international passport, wọ́n ní kí wọ́n kọ́kọ́ ṣẹ́wélé láòkó tá a wà yìí ná títí.
Níbẹ̀ ló ti ṣe lálàyé o wípé èrèdí pàtàkì eléyìí tí wọ́n fi ní kí wọ́n kọ́kọ́ sẹ́wélé ẹni tó bá fẹ́ gba ìwé ìrìnnà international passport láàkótá wà yìí, òun ni wípé ọwọ́ ti kún àjọ immigration lọ́wọ́ yìí, torí pé ẹgbàágbèje àwọn ọmọ orílẹ̀-èdè yìí òun ló ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n ti forúkọ lẹ̀ pé àwọn fẹ́ gba ìwé ìrìnnà international passport, ṣùgbọ́n tí wọn ò tí ì rí gbà, tí àjọ immigration ò tí ì rí tẹ̀. Wọ́n ní èrèdí rẹ̀ o táwọn fi ní kí wọ́n tiẹ̀ kọ́kọ́ ṣẹ́wélé àti gba àwọn tuntun míì wọlé náà, wípé àwọn èyí tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ kí wọ́n kọ́kọ́ print àwọn ọ̀yún jáde kí wọ́n fún àwọn ará ìlú. Wọn ní lẹ́yìn tí wọ́n bá ti fún àwọn ará ìlú níwèé ìrìnnà wọn, tó bá wá di ọjọ́ 1 oṣù kẹfà ọdún tá a wà nínú èyí, June 1st, 2021, kí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá máa gba àwọn míì wọlé náà. Ìyún dúró ń bẹ̀.
Àwo gédéǹgbé o.
Ẹnìkan eléyìí tó ti gbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Imo, tó jẹ́ pé láàkó tá a wà yìí òun ni sẹ́nitọ̀ tó ń ṣojú ẹkùn ìwọ̀ oòrùn ìpínlẹ̀ Imo, ìyún Imo West Senatorial District, Sẹ́nitọ̀ Rochas Okorocha, òun ló ti ń ṣe lálàyé pé ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run. Táàkùlà òun ni Okorocha ń wè. Níbo lẹ ti gbọ́ àhesọ ọ̀rọ̀ tòun ti àwọn ìròyìn fastafosto, ìròyìn ẹlẹ́jẹ̀ eléyìí tó ń lọ káàkiri nínú àwọn rédíò táyán ti kú sínú ẹ̀, wípé níṣẹ́ lòun gbé owó kan, owó túùlù tó tó bílíọ̀nù lọ́nà 50 náírà, àbàtẹ̀ ₦500 million lòun gbé fún àwọn ikọ̀ ajìjàgbara orílẹ̀-èdè Biafra. Wọ́n ní irúfẹ́ ọ̀rọ̀ yìí òfúùtù fẹ́ẹ̀tẹ̀ àṣà tí ò ní kan ni o. Rochas Okorocha òun ló fi ọ̀rọ̀ òun léde lánàá òde yìí nínú àtẹ̀jáde kan eléyìí tí amúgbálẹ̀gbẹ́ pàtàkì sí Okorocha lórí ètò ìròyìn tòun ti kàn sí ará ìlú, ọ̀gbẹ́ni Sam Nwahomuhodo, eléyìí tó fi ìta fáwọn oníròyìn. Níbẹ̀ ló ti ṣe é lálàyé pé ìròyìn tó ń lọ káàkiri ojú òpó ẹ̀rọ ayélujára àti àwọn iléeṣẹ́ ìròyìn kan lórílẹ̀‐èdè Nàìjíríà pé Rochas Okorocha òun ni bàbá àṣàlẹ̀ àwọn ikọ̀ tó ń jà fún orílẹ̀-èdè Biafra, òun ló wà nínú omi tó ń lùlù fún ọ̀rọ̀ mi àwọn tó ń gbà fún orílẹ̀-èdè Biafra. Wọn ní kódà owó tó tó mílíọ̀nù lọ́nà 500 náírà, abatẹ ₦500 million, òun ni Okorocha ló gbé fún àwọn èèyàn yìí láti máa fi gbọ́ bùkátà lọ́lọ́kan òjọ̀kan. Wọn ní ṣùgbọ́n Rochas Okorocha sọ̀rọ̀ sókè lánàá, ó ní ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ má kó bá mi o, ẹ má kó bá kàríà mi lẹ́ka ètò òṣèlú. Òun ò gbé owó kankan fún àwọn tó ń jà fún orílẹ̀-èdè Biafra, bẹ́ẹ̀ lòun ò mọ nǹkan kan, àwọn kan ń jà fún tira wọn ni o. Òun.
Rí àpapọ̀ fún ìgbìmọ̀ àwọn gómìnà tí wọ́n dìbò yàn lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APC, tó tún jẹ́ olóyè nínú ẹgbẹ́ òṣèlú náà, Salim Ahmed Lukman, ń lọ ti gba àwọn gómìnà tí wọ́n dìbò yàn lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú PDP lámọ̀ràn pé kí wọ́n kọ́kọ́ ṣe àtúntò ẹgbẹ́ òṣèlú wọn náà kí wọ́n tún máa pèpè fún àtúntò orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n tún ní ẹgbẹ́ òṣèlú PDP wọn ò ní ìwọ ọmọlúàbí lára láti ké sí ààrẹ Muhammadu Buhari pé kó tẹ́ pẹpẹ àbá kan eléyìí tí ó ṣe àtúntò orílẹ̀-èdè Nàìjíríà, ńgbà tó yẹ pé ẹgbẹ́ òṣèlú jáde kan lópin ìpàdé àwọn gómìnà tí wọ́n dìbò yàn lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú PDP lẹ́yìn tó wáyé ní ìlú Ìbàdàn tí ń ṣolúlu ìpínlẹ̀ Ọ̀yọ́. Adarí àpapọ̀ fún àwọn gómìnà tí wọ́n dìbò yàn lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún ní ìlú Àbújá, òun ló bẹnu àtẹ́lu ìpè àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún pé wọ́n láǹfààní láti ṣe gbogbo ìdámọ̀ tí wọ́n fún ààrẹ Muhammadu Buhari láàrin ọdún 1999 sí ọdún 2015, ṣùgbọ́n wọ́n kọ̀ jálẹ̀, wọn ò ṣe. Nígbà tí ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n wá ń tukọ̀ ìṣàkóso orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n.
Ìwé kejì ìwé ìròyìn Nàìjíríà ti ìpínlẹ̀ Kaduna ló gbé mi lọ. Níbo ni nǹkan dé dúró lákòótá wà yìí láàrin Malam Nasir El-Rufai, eléyìí tí í ṣe gómìnà nípínlẹ̀ Kaduna, àti àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC nílẹ̀ Nàìjíríà? Nǹkan ti fọná ojú kẹ̀kẹ́kẹ́ lákòótá wà yìí o. Adìrẹ ti bà lórùlé, ara òrókùn, ara òradìẹ mọ́ ní ìpínlẹ̀ Kaduna. Ẹ wá nǹkan fìdílé kẹ́ẹ̀tì ẹ̀ wá gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gan kí ìdẹ́gan kí ni ń ṣẹlẹ̀. Wọ́n ní lọ́sẹ̀ tó kọjá òun ni gómìnà Malam Nasir El-Rufai òun ló kọ́kọ́ dárọ́ òhòwù yìí lẹ̀ níbi tó ti ṣe lálàyé pé àwọn òṣìṣẹ́ ti pọ̀ jù ní ìpínlẹ̀ Kaduna, léyìí tó jẹ́ pé ọ̀pá sì tuntun wá kún ìjọba ní ìpínlẹ̀ ọ̀hún láti gbọ́ bùkátà àwọn òṣìṣẹ́ eléyìí tí wọ́n ti pọ̀ yamùrá. Wọ́n lé gan lọ́sọ̀gùnfà tó fi gbé ìgbésẹ̀ eléyìí tó mì lótìtìtì wípé àwọn òṣìṣẹ́ eléyìí tó tó 7,000, abatẹ 7,000 workers ní ìpínlẹ̀ Kaduna, ẹgbàṣẹ́ lọ́wọ́ wọn, torí pé ẹgbàágbèje wọ̀nyí lè kàn ń jókòó sílé iṣẹ́ tí wọn ò ríṣẹ́ kan ṣe, tó jẹ́ pé pọ̀lọpọ̀ nínú wọn bí ọ̀sán ni ó tó débi iṣẹ́, èyí tó bá sì débi iṣẹ́ làárọ̀ nígbà tá aago 12 bá fi lò ó tún ti gba bí iṣẹ́ ibòmíì lọ. Wọ́n ní fún ìdí èyí ẹgbàṣẹ́ lọ́wọ́ àwọn òṣìṣẹ́ tó tó 7,000 ní iye ní ìpínlẹ̀ Kaduna. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ ní nǹkan ọ̀sẹ̀ tó kọjá ní àgbáríjọpọ̀ ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Nigeria Labour Congress, NLC, làwọn bá tutọ́ kè ní wọ́n fojú gbà á. Wọ́n ní ládùúgbò àwọn kí ló tubú táwọn yìí táwọn ò tí ì yó bóò ní gómìnà kan ṣe máa gbaṣẹ́ lọ́wọ́ àwọn òṣìṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ Kaduna lásìkò tí ẹ̀ka ètò ọrọ̀ ajé tó ń wò pẹ́ẹ́pẹ́ lákòótá wà yìí.
Yìí ní tìbútòrò orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní bẹ́ẹ̀ làwọn náà ti tutọ́ ọ̀gẹ̀ tí wọ́n fojú gbà á. Wọ́n ní kò sí wàhálà ẹ̀ kì í ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni láàrin àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn òṣèlú Nàìjíríà àti gómìnà Malam Nasir El-Rufai tí í ṣe gómìnà ìpínlẹ̀ Kaduna. Wọ́n ní fún ìdí èyí, àwọn fún gómìnà Malam Nasir El-Rufai ní gbèdéke ọjọ́ 5 kí ó fi dá àwọn èèyàn ọ̀hún padà, ìyẹn àwọn òṣìṣẹ́ tó gbaṣẹ́ lọ́wọ́ wọn. Wọ́n ní àti àwọn òṣìṣẹ́ wọ́n níṣẹ́ ìwádìí ọjọ́ 5 yìí, ìwọ́de ìfẹ̀hónúhàn Rufai ò ní mọ́ lọ́rọ̀. Wọ́n ní gbogbo àwọn ilé ìfowópamọ́ pátápátá, banks ní ìpínlẹ̀ Kaduna, gbogbo ẹ̀ ní nǹkan dúró wá pé wọn ò jẹ́ kí wọ́n ṣiṣẹ́. Àjọ amúnáwá òkùnkùn bírímù bírímù òun làwọn èèyàn wà ní ìpínlẹ̀ Kaduna. Wọ́n ní yàtọ̀ fẹ́lẹ́ yìí ńkọ́, àwọn ilé tó di àná ní Malam Nasir El-Rufai tí í ṣe gómìnà ìpínlẹ̀ Kaduna lòun náà bá tún bínú tán wípé wẹ́ẹ́dọ̀ ẹ̀ kí wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní rabaji gan láàkótá wà yìí o. Òun náà ti wá ṣetán láti gbé ìgbésẹ̀ tòun gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Kaduna. Wọ́n ní ṣèbí Àyùbá Wàbà eléyìí tí ṣe ìjọba lánàá, wọ́n ní àṣẹ àkọ́kọ́ eléyìí tó kọ́kọ́ jáde látẹnu Malam Nasir El-Rufai tí ṣe gómìnà ìpínlẹ̀ Kaduna, òun ni wípé ṣe rí ẹni tí ń ṣe Àyùbá Wàbà tí ń ṣe ààrẹ ẹgbẹ́ àwọn òṣèré NLC lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ kọ́kọ́ kéde pé ẹ̀ ń wá níbi ìjọ́wò tẹ́ ẹ bá ti rí Wàbà, ẹ gbé àtòkú àtàyè ẹ gbé. Wọn ló kéde pé wọ́n ń wá Àyùbá Wàbà. Wọ́n ní yàtọ̀ fẹ́lẹ́ yìí ńkọ́, wọ́n ní gbogbo àwọn nọ́ọ̀sì pátápátá eléyìí tó bá wà ní ìpele 14 wá sísàlẹ̀, level 14 below, gbogbo àwọn nọ́ọ̀sì ní ìpínlẹ̀ Kaduna, wọ́n ní ẹ gbaṣẹ́ lọ́wọ́ wọn, ẹ jẹ́ kí gbogbo wọn pátápátá kí wọ́n máa relé wọn. Wọn ò ṣeun tó tẹ̀ ìjọba ìpínlẹ̀ Kaduna lọ́rùn torí pé gbogbo àwọn yìí òun ni wọ́n lọ́wọ́ nínú ìwọ́de ìfẹ̀hónúhàn eléyìí tó ń lọ káàkiri. Wọ́n ní ọ̀rọ̀ àṣẹ yóò mà tó dákẹ́ ń bẹ̀ lọ́wọ́ El-Rufai lòkóso. Wọ́n ní El-Rufai bá tún pa á láṣẹ o wípé yàtọ̀ fún gbogbo àwọn nọ́ọ̀sì pátápátá eléyìí tí mo ní ká ẹ gbaṣẹ́ lọ́wọ́ wọn yìí, ṣe é rí gbogbo àwọn olùkọ́ ní ilé ẹ̀kọ́ gíga fáfitì ìjọba ìpínlẹ̀ Kaduna pátápátá, àwọn lẹ́sọ̀rà, gbogbo wọn látòkè délẹ̀, ẹ tún gbaṣẹ́ lọ́wọ́ jòlọ. Òun làwọn fi ọ̀rọ̀ ìyanṣẹ́lódì tòun ti ìwọ́de ìfẹ̀hónúhàn eléyìí tó ń lọ lọ́wọ́ káàkiri ìpínlẹ̀ Kaduna yìí, òun làwọn fi ṣe làwọn náà bá lọ́sàn-án lóru òun ni wọ́n gùn lé ìwọ́de ìfẹ̀hónúhàn ní ìpínlẹ̀ Kaduna. Wọ́n ní ṣùgbọ́n gbà tí wọ́n dé àyè kan ní ìpínlẹ̀ Kaduna, òun làwọn ọmọ sọ́ta ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní máa kọlu àwọn òṣìṣẹ́ eléyìí tí wọ́n ń gùn lé ìwọ́de ìfẹ̀hónúhàn káàkiri ìpínlẹ̀ Kaduna. Nígbà tí igbákejì Malam Nasiru El-Rufai kò bá sì wàá rà wọn ọmọ sọ̀tàwájú bẹ́ẹ̀ lọ, kò bá àgbàṣẹ́ lọ́wọ́ gbogbo àwọn òṣìṣẹ́ jù bẹ́ẹ̀ lọ, àwọn ò ní gbọ́, bẹ́ẹ̀ làwọn ò ní gbà, àyàfi kó dá gbogbo àwọn tó ti gbaṣẹ́ lọ́wọ́ wọn, kó dá wọn padà. Wọ́n níṣẹ́ rí gbogbo nǹkan tí Malam Nasiru El-Rufai ń ṣe yìí, ó kàn ń fi ń dá wàhálà alẹ̀ síra rẹ̀ lọ́rùn ni, torí pé kò sí èyíkéyìí gómìnà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà tó lè ṣerúfẹ́ nǹkan tí Malam Nasiru El-Rufai tó ń ṣe yìí tí ó sì wá lọ láyọ̀ àti àlàáfíà.
Nípa ètò kan láti fẹ́ fi pa ẹ̀yà Ìgbòòrùn lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n sọ èyí di mímọ̀ lẹ́kùn gúúsù ìlà oòrùn. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn àgbààgbà lẹ́kùn náà kò dáwọ́ dúró lórí eléyìí. Wọ́n bẹnu àtẹ́lu ìpinnu iléeṣẹ́ ọmọ ogun orílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà láti kọ́ àwọn ológun tó yẹ pé àti ẹkùn àríwá nìkan ni wọ́n ló jẹ́ ọ̀nà kan tí wọ́n fẹ́ fi pa àwọn ọ̀dọ́ tó jẹ́ ẹ̀yà Ìgbòrun. Wọ́n ní shoot on sight order yìí.
English.
Òun ló fẹ́ ṣe àkóbá fún iṣẹ́ àwọn ọmọ ogun orílẹ̀ lẹ́kùn gúúsù ìlọrun. Ó ní tó bá jẹ́ wípé wọ́n fẹ́ ṣe ètò àlàáfíà lẹ́kùn náà ni, kò yẹ kí wọ́n gbérúfẹ́ ìgbésẹ̀ yìí. Wọ́n ka ìké sí ààrẹ Muhammadu Buhari wípé kó fà ìgbà àlàáfíà láwọn ẹkùn gbogbo tí wàhálà ti ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ojú ewé 7 ìwé ìròyìn Vanguard tó jáde lójúmọ́ òní.
Ẹ jẹ́ ká sáré lọ sí ilé agbára ká gbọ́ iṣẹ́ kan tàbí méjì. Ṣé ẹ rí tá a bá lọ tá a bá padà, ìròyìn pọ̀ ńlẹ̀ tẹ́ gbọ́. Ó dago 8 kó tó di pa tẹ̀tẹ̀ pínṣẹ̀. Ní ìpínlẹ̀ Èkó, ìjọba ìpínlẹ̀ Èkó bínú tán. Wọ́n níṣẹ́ rí ẹ̀yin ọlọ́kadà pátápátá, ọtí ò tán, àlejò ò lọ, òun ní gbogbo nǹkan tó wà ńlẹ̀. Àní àfẹ́ ọ̀kadà mọ́ ìpínlẹ̀ Èkó sẹ́ẹ̀. Ìjọba ìpínlẹ̀ Èkó bá lọ kó àwọn bọ́ọ̀sì kéréje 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 eléyìí tí gbogbo wọn tó tó 500 níye, 500 buses. Ìjọba ìpínlẹ̀ Èkó kó dé ní rabaji gan. Wọ́n ní ìṣíkè nílé eléyìí, ìṣí mi aláàfọ́kadà mọ́ nípínlẹ̀ Èkó. Bó o lọ̀rọ̀ ṣe wá jẹ́, níbo làwọn ọ̀kadà, níbo ni wọ́n lọ, níbo làwọn ọlọ́kadà náà lọ? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ já lọlé agbára ká padà dé tí fún tẹ́dọ̀rọ̀ yín ní níkànnì ọmọlúwàbí. Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì ọmọlúwàbí o.
Níṣẹ́ bí bàbá olówó lẹ́yìn kìràkìtà tààrọ̀ òru, onílé ọ̀tún, onílé òsì, wọ́n wá ń pariwo bàbá olówó, ẹ̀ sì jẹ́ ká sùn. Ṣẹ́yìn nìkan lè máa kọ́kọ́ lówó ṣe é rí polówó fowó ráyọnu, òwò fowó ráyọnu. Mr Simple, èmi ti rí solution, Juices Energies ni.
Iná ìjọba lọ kò lọ, jẹnẹrétọ̀ wà kò sí, kò kàn yín pínpín. Tẹ́ ẹ bá ti wá bá wa sọ àsọyépọ̀ ní June.
Lórí àwọn ilẹ̀ wọn, ìtúnú àwẹ̀ promo tó bẹ̀rẹ̀ lónìí ràbájì gan. Àtìláyọ̀ Platinum View Estate, Randa Phase 1, 150,000 là ń tà á tẹ́lẹ̀, ó ti di ₦100,000. Bẹ́ẹ̀ bá ti san 250,000, ẹ láǹfààní láti gba plot ilẹ̀ mẹ́ta. Àtìláyọ̀ Golden View Estate Onígangan, 250,000 ní tẹ́lẹ̀, báyìí 100,000 ní. Àtìláyọ̀ Peak Point Estate, Àkówọ̀wọ́ Randa, 350,000 ní báyìí, 200,000. Ilẹ̀ wà ní Àtìláyọ̀ 30 Ẹja Lódìbò House, Lagos Abẹ́òkúta Express Road, Láfẹnwá, Abẹ́òkúta, 08034353207, 08034353207. Ìparí oṣù karùn-ún làǹfààní yìí mọ́. Bẹ́ẹ̀ bá ti bá wa ná, àní àní kọ́, ìrọ̀rùn ló bá dé láti donílé donílẹ̀.
Will my child get to play fun games, give shout outs on radio, dance their hearts out, and watch their schools battle it out for the winner's trophy in a quiz?
Register before all slots are filled.
Oh yeah! Come on!
It's the Splash FM Children's Day Special. It's happening on the 27th of May and it's proudly supported by Fred Evento Palace, Itel Mobile 969 6280.
Old MacDonald had a farm. E-I-E-I-O.
Ẹni tí ń bẹ ní òkùnkùn mọ̀ yàtọ̀ sáfọ́jú. Ó di ká máa kọlu gbá, ká máa kọlà wo. Bí iná ìjọba ọ̀bá dúró déédéé, àṣà wọn náà mì náà ni. Bá ò rí gún, ó di dandan ká fò dẹ̀ ṣẹ bọ. Iná mọ̀nàmọ́ná láti inú agbára oòrùn, solar energy, òun gan wọn sọ lọ́wọ́ báyìí o. Bátìrì láti oríṣiríṣi iléeṣẹ́ ní ń bẹ lọ́dọ̀ wọn. Níléeṣẹ́ Power from the Other Side, panel ń bẹ ń bẹ, inverter, accessories go gbẹ́yìn lọ́dọ̀ wọn.
Ẹ̀dínwó ìdá 3 lórí solar installation lásìkò Ramadan. Ìparí oṣù karùn-ún yìí làǹfààní yóò mú.
Ó yẹ ẹ jẹ́ ká jọ máa lọ sí Àníkẹ́ House lẹ́gbẹ̀ẹ́ Zenith Bank tí ń bẹ nísàlẹ̀ gbẹ̀yìn lábẹ́òkúta, 09032769065 tàbí 08122660330. Power from the Other Side, inú àlùmọ́jú fún tèmi tiyín ni o.
Ǹjẹ́ ta ni òpè, ta ni ọlọ́gbọ́n?
Akọ́lé máa ra lẹ̀.
Ọlọ́gbọ́n lẹni tó ní ìpìlẹ̀ rere fọ́jọ́ ọ̀la rẹ̀ àti àwọn ọmọ rẹ̀, káyé wọn lè dùn kó lè dùn. Òpè lẹni náà tó gbìyànjú lórí nǹkan kan àbí kejì. Èyí ní iléeṣẹ́ Àgbájọ Homes and Property Nigeria Limited fi ní kájí ọlọ́gbọ́n lákòókò ìtùnú àwẹ̀ yìí, káwá ra àwọn ilẹ̀ ẹ̀dínwó aláìlábùlà táwọn ènìyàn 10 ọ̀tọ̀ọ̀tọ̀ yóò gbalẹ̀ lórí àwọn ilẹ̀ wọn kọ̀ọ̀kan láàárín 50 ènìyàn. High Level City Randa, 250,000 ní tẹ́lẹ̀, báyìí 100,000 lẹ́sàn. Lucky View Estate Òṣèlẹ̀, 150,000 ní tẹ́lẹ̀, báyìí 80,000 lẹ́sàn. Ilẹ̀ oko ń bẹ ní orílẹ̀ lọ́nà Ìbàdàn àti ní Àpèsè Village lọ́nà Ayétòrò, ₦30,000 ní. Bẹ́ẹ̀ bá ti sanwó, ẹ máa gba rìsíìtì, bẹ́ẹ̀ lẹ́sìn láǹfààní sí dọ́kúmẹ̀ntì lẹ́yìn. Ẹ wá jẹ àǹfààní aláìlábùlà yìí fún ìtùnú àwẹ̀. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 07044648338, 07044648338.
Ọjọ́ 29 oṣù karùn-ún láwọn yìí kò tó rire.
Ẹ wá ra ilẹ̀ kẹ́ ẹ tó gba ilẹ̀ plọ̀tì kan lọ́fẹ̀ẹ́.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà.
Thank you.
Tí fún tẹ̀dọ̀ ròyìn tẹ̀ síwájú láti ìkànnì Ọmọlúwàbí Splash 106.7 FM nílùú Abẹ́òkúta. Ẹ darapọ̀ mọ́ alójú òpó fi gbọ̀n lọ́gbọ̀n kí wọ́n lè máa rí tí fún tẹ̀dọ̀ ròyìn gbọ́ káàkiri àgbáńlá yìí. Quality wọ́dà o.
Ó yá, kó tó di pa polówó ọjà, mo já ìròyìn kan, mo já sí yín létí láti ìpínlẹ̀ Èkó, ṣùgbọ́n ẹjẹ́ ń tilé kó ẹ̀ṣọ́ ròde lẹ́kàn lókòso.
Quality o.
Wọ́n ní ìbúgbàmù agolo afẹ́fẹ́ gáàsì eléyìí tá a mọ̀ sí gas cylinder, wọ́n ló búgbàmù ní òtẹ́ẹ̀lì ìyún ilé ìtura eléyìí tí í ṣe gómìnà àná ní ìpínlẹ̀ Ògùn lánàá òde yìí, ìyún OGD, òpópónà iléeṣẹ́ ìjọba nílùú Abẹ́òkúta kété. Wọ́n ní ẹnìkan eléyìí tó jẹ́ oníṣẹ́ ọwọ́, òun ló ń ṣe iṣẹ́ kan ní ibi àbáwọlé ilé ìtura wọn. Wọ́n ní ṣùgbọ́n ń ṣe ló gbé afẹ́fẹ́ gáàsì eléyìí tó fi ń jó nǹkan kan níbi àbáwọlé ilé ìtura Conference Hotel eléyìí tó jẹ́ ti OGD lánàá. Wọ́n ní ṣùgbọ́n ibi tó ti ń jó kínní yìí lòkóso, òun ní agogolo afẹ́fẹ́ gáàsì yìí ló ti bú gbàmù.
Eléyìí sungun.
Oh my God! Wọ́n ní ìbúgbàmù agolo afẹ́fẹ́ gáàsì ìyún gas cylinder, wọ́n ní oníṣẹ́ ọwọ́ tó ń ṣiṣẹ́ yìí, ó gbẹ̀mí ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n ní kódà àwọn oníbàárà eléyìí tóun náà lọ síbẹ̀, bóyá ó lọ farasin kò díẹ̀ ní, wọ́n lòun náà jọ́lọ̀ nípè o. Wọ́n ní kódà àwọn òṣìṣẹ́ eléyìí tó jẹ́ àwọn òṣìṣẹ́ ní ilé tẹ̀ lánàá wípé kí gbogbo àwọn òṣìṣẹ́ ní iléeṣẹ́ ilé ìtura ọ̀hún kún tiẹ̀ kọ́kọ́ gbalé wọn lọ́nà. Bẹ́ẹ̀ gbogbo àwọn tó fẹ́ wọlé síbẹ̀ farasin ko, wọ́n fẹ́ farasin ko nílé ìtura ọ̀hún, kí wọ́n má fààyè gba ẹnikẹ́ni láti wọlé ní ilé ìtura Conference Hotel.
Ilé tó ń bẹ ní ìlú Abẹ́òkúta lánàá òde, èèyàn méjì jọ́nà nígbè, kọ́lọ́n kó bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Èèyàn mẹ́ta wọ́n wà ní ilé ìwòsàn tí wọ́n ń gba ìtọ́jú, kọ́lọ́n kó bá wa fún ọ ní àlàáfíà. Òun ni ìròyìn ń sọ nínú ìwé ìròyìn Punch tó jáde fún tòní.
Bákan náà, nínú ìwé ìròyìn Punch tó jáde lójúmọ́ ní, orílẹ̀-èdè Nàìjíríà yóò dìde lẹ́ẹ̀kan sí o fún ìṣerere. Aṣojú orílẹ̀-èdè Nàìjíríà nílẹ̀ lómìnira Togo, Debo Adesina, òun ló ti fi àrídájú hàn fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé ká má fòyà, ká má ṣojo, wípé orílẹ̀-èdè Nàìjíríà, ìṣòro tá à ń kojú yìí fúngbà díẹ̀ ni o. Ó ní pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè yìí, gbogbo ìṣòro yìí yóò jẹ́ rodò lọ́mọ mi. Bákan náà ni Ààrẹ Muhammadu Buhari òun ló pè fún àjọṣepọ̀ tó gúnmọ́ láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè France lójú ọ̀nà àti gbógun ti àwọn agbésùmọ̀mí tó ń yọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́nu, pẹ̀lú gbógun ti ìṣòro ètò ààbò tó ń kojú orílẹ̀-èdè yìí. Bákan náà ni Ààrẹ Muhammadu Buhari tún sọdún mọ́ pé káàkiri àgbáńláyé, wàhálà tí àjàkálẹ̀ àrùn COVID-19 tó fà sí àwọn orílẹ̀-èdè káàkiri àgbáyé kò tí ì tán kúrò nílẹ̀ o, tí àwọn alákatakítí ẹ̀sìn tí wọ́n sì lu àǹfààní náà láti máa fi kọlu àwọn ènìyàn, pàápàá jùlọ nílẹ̀ adúláwọ̀. Nígbà tí Ààrẹ Muhammadu Buhari tí yóò tẹ̀síwájú, wọn ni ó ṣe pàtàkì lákòókò tá a wà yìí láti ró àwọn ológun lágbára pẹ̀lú ṣe ìdámọ̀. Òun ló jẹ́ pé ìwé ìròyìn kan ní ilẹ̀ Paris ń ṣolúlu orílẹ̀-èdè France, òun ló gbé ìròyìn ọ̀hún síta lánàá òde yìí tí ìwé ìròyìn Punch.
Babájídé Sanwó-Olú àti àwọn ọlọ́kadà ní ìpínlẹ̀ náà. Babájídé Sanwó-Olú ó tún fìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ lánàá wípé àníṣe ọtí ò tán, àlejò ò lọ. Òun lòun ó fi ọ̀rọ̀ ilé tó ń bẹ láàrin òun ìjọba ìpínlẹ̀ Èkó àti àwọn ọlọ́kadà ní tìbútòrò ìpínlẹ̀ Èkó làwọn fi ṣe o, látàrí àṣẹ eléyìí tí òun pa wípé àwọn ọlọ́kadà àwọn ò fẹ́ wọn mọ́ ní ìpínlẹ̀ Èkó, látàrí wàhálà tòun ti làásìgbò lọ́lọ́kan òjọ̀kan eléyìí tó máa ń fojoojúmọ́ wáyé ní ìpínlẹ̀ Èkó. Ìwé ìròyìn Nàìjíríà Tribune ló mú wa lọ sóko rántí òní. Tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá ti wá gbàgbé, ẹ jẹ́ kó wọ́n sáré wàhálà alẹ̀ láti bí ọ̀kadà gígùn ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní wàhálà tí wọ́n wá ń fojoojúmọ́ dálẹ̀ yìí pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n ń dá wọn lẹ́kun, òun ló ti gàgà àrájò ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní tẹ́ ẹ̀ bá tún gbàgbé ńgbà náà, iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó tó fìdí ẹ̀ múlẹ̀ pé kódà ìbọn ìléwọ́ òun ilé yìí tí àwọn ti rí gbà lọ́wọ́ àwọn kó. Wọ́n ní nígbà náà níjọba àpapọ̀ ìjọba ìpínlẹ̀ Èkó wá forí okòó ṣọ̀ọ́dúnrún wọ́n ti lè wá fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ nípínlẹ̀ Èkó lánàá. Ìjọba Babájídé Sanwó-Olú ó kó àwọn bọ́ọ̀sì kórópè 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 eléyìí tí iye gbogbo wọn tó tún 500 níye, abatẹ 500 buses, ó kó wọn wọlé lánàá. Òun ní ìlú bá mì tìtìtì, làwọn kan ń pàtẹ́wọ́. Wọn ní bẹ́ẹ̀ làwọn ojú àwọn kan lé kókókó wípé bọ́ọ̀sì ìranù wo ni Babájídé Sanwó-Olú kó wọlé yìí, àlàáfíà ọ̀kadà. Nígbà tí ó mọ̀ wá tẹ̀wájú níbi ètò ìfilọ́lẹ̀ àwọn bọ́ọ̀sì lọ́lọ́kan òjọ̀kan ọ̀hún, níbẹ̀ ní Babájídé Sanwó-Olú ti ṣe lálàyé o. Wọ́n níṣẹ́ rí bọ́ọ̀sì 500 táwọn kó wọlé, ìṣìkè níní. Nígbà táwọn bá tún fi rí bí oṣù bíi mélòó, àwọn tún kó ìṣìkejì, àwọn tún kó wọlé. Nígbà tí ó mọ̀ wá tẹ̀wájú, wọ́n níṣẹ́ rí ìfagilé iṣẹ́ ọ̀kadà pátápátá kì í ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí, ó doṣù tó ń bọ̀. Wọ́n ní tó bá ti di oṣù tó ń bọ̀, èyíkéyìí ọ̀kadà tí àwọn béèrè lò kó so irúfẹ́ ọlọ́kadà bẹ́ẹ̀ kó máa múra lẹ́ o ní ìpínlẹ̀ Èkó.
Lánàá òde yìí, ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ eré orí ìtàgé láàrin àwọn ọmọ yahoo yahoo tòun ti àwọn òṣìṣẹ́ àjọ EFCC ní ìlú Òṣogbo tí ń ṣolúlu ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní àjọ EFCC ó ní wọ́n yabo ìlú Òṣogbo tí wọ́n sì fọwọ́ òfin mú àwọn yahoo yahoo tí wọ́n tó 33 níye pẹ̀lú òṣìṣẹ́ ọmọ ogun orí ilẹ̀ kan eléyìí tó ń bá wọn ṣiṣẹ́. Àbájáde fún ẹ pé àjọ EFCC lóru gànjọ́ ó ní wọ́n yabo àwọn ilé tí wọ́n sì bọ́ọ̀sì wọn mọ́bẹ̀ ní ẹ́stéètì Hallelujah láti lọ kó àwọn ọkọ̀ tó tó 20 níye. Wọ́n ní àwọn ọkọ̀ dẹ̀ǹdẹ̀dẹ̀ǹdẹ̀ làwọn ọmọ yìí ń lò, ṣùgbọ́n wọ́n ní kété tí àjọ EFCC tí wọ́n gbìyànjú láti kúrò nílùú Òṣogbo lọ sọ́fíìsì wọn ní ìlú Ìbàdàn làwọn ọmọ yìí bá ya bò wọ́n. Wọ́n ní nínú ìgbésẹ̀ náà, nínú ọkọ̀ 20 tí àjọ EFCC fẹ́ gbà, 13 làwọn ọmọ yìí fagídí gbà padà lọ́wọ́ àwọn òṣìṣẹ́ àjọ EFCC. Nígbà tí ó di ọjọ́ kejì tílẹ̀ mọ́, wọ́n ní wọ́n bá ya sígboro láti lọ ṣe ìfẹ̀hónúhàn lọ sí ọ́fíìsì gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adégbóyèga Oyètọ́lá. Lákòókò tí alámùtó fún ọ̀rọ̀ ọ̀dọ́ àti eré ìdárayá ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó ń bá wọn sọ̀rọ̀, ìyẹn Ọ̀gbẹ́ni Yẹmí Lawal, ó rọ̀ wọ́n pé láti ṣe sùúrù wípé gómìnà Adégbóyèga Oyètọ́lá òun yóò ṣàbẹ̀wò lọ sọ́fíìsì àjọ EFCC ní ìlú Ìbàdàn láti lọ ṣe ìwádìí.
Eléyìí tí wọ́n gùn léyìí, wọ́n ní gbogbo wọn ló gbé àlẹ̀mọ́dé tòun ti pátákó lọ́lọ́kọ̀ òjọ̀kan èpè ẹ dákun, àwọn agbálẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì, àwọn náà fẹ́ owó oṣù tó kéré jùlọ, ìyún minimum wage, eléyìí tí ìjọba ìpínlẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà tòun ti àwọn ìpínlẹ̀ tó ń bẹ lórílẹ̀-èdè yìí lọ́lọ́kọ̀ òjọ̀kan tí wọ́n ti buwọ́lù, tí í ṣe 30,000 níye. Nígbà tí ọ̀kan lára àwọn tó ń gbálẹ̀ fún ìjọba ní ìpínlẹ̀ Èkìtì tí ó máa tẹ̀wájú, wọ́n ní ẹ̀yin aráàlú, ẹ máa wò lé kan, wọ́n ní 5,000 five torí ewu tí àwọn tó ń fẹ̀mí ara àwọn wé nígbà tí àwọn bá ń gbálẹ̀ ní òpópónà. Wọ́n ní àìmọye èèyàn òun ní ọkọ̀ tòun ti ọ̀kadà ló ti ṣe léṣe lára àwọn. Wọ́n ní fún ìdí èyí làwọn náà ṣe gúnlé ìwọ́de ìfẹ̀hónú hàn láti fi rawọ́ ẹ̀bẹ̀ sí Káyọ̀dé Fáyẹmí tí í ṣe gómìnà ìpínlẹ̀ Èkìtì pípé kó jọ̀wọ́ jàre, kó wo àwọn náà ṣe láàánú. 5,000 tí wọ́n ń ṣe fáwọn yìí kéré púpọ̀ púpọ̀ jù. Ẹ̀ máa fáwọn náà ní owó oṣù tó kéré jùlọ tíjọba àpapọ̀ buwọ́lù, ìyún minimum wage, tí í ṣe 30,000, 30,000, fún àwọn tó ń gbálẹ̀, àwọn agbálẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì. Ìwé ìròyìn Vanguard ló fi ìròyìn yẹn lélẹ̀.
Jẹ́ kí n sáré dé ìpínlẹ̀ Èkìtì yẹn ló ní pápápá. Ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Èkìtì ó ní wọ́n ti ké sí aṣòfin àgbà tó ń ṣojú ẹkùn gúúsù ìpínlẹ̀ Èkìtì nílẹ̀gbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ wa, aṣòfin àgbà Abíọ́dún Olújìmí, láti ṣe àfihàn ìfarajìn fún ẹgbẹ́ òṣèlú PDP, kí wọ́n sì fọwọ́sowọ́pọ̀ láti dájú pé ẹgbẹ́ òṣèlú náà gba ìṣàkóso lọ́dún 2022, kí wọ́n fa ìgbà àlàáfíà ní ìpínlẹ̀ Èkìtì. Bákan náà, ó ní wọ́n ní kò ní sí ìjà mọ́ láàrin Mọdákẹ́kẹ́ àti Ilé-Ifẹ̀. Àjọ kan tí wọ́n rí sí ìdàgbàsókè Ilé-Ifẹ̀ ó ní wọ́n sọ eléyìí di mímọ̀ nínú ìwé ìròyìn Vanguard.
Ẹ̀já mọ̀ relé ìbílàwó tí mo tàtà pínṣẹ̀ nínú àkọ́tún ròyìn ti fún tẹ̀dọ̀ lóòrọ̀ òní. Tẹ́ ẹ bá gbádùn ẹ̀ lóòrọ̀ òní, ẹ tún pàdé àwọn akin ẹgbẹ́ wa míì lóòrọ̀ ọ̀la. Òwúrọ̀ ọlọ́run, aago 7 ni, ẹ má gbàgbé. Òun ní ti fún tẹ̀dọ̀rì ló máa ń wá sí etí gbọ̀yìn ní kọ́ni ọmọlúwàbí. Ìrọ̀lẹ́ òun ní gbáǹkọ́gbì ìròyìn láago 5 ìrọ̀lẹ́ títí di aago 5:30. Látàago 5:30 títí di aago 6:30, òun ní abala ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú àlejò pàtàkì. Títí ìrọ̀lẹ́ ọ̀hún, Ayọ̀mídé Adétúnjì Quality òun lórúkọ tèmi. Thank you, thank you, thank you.
Lẹ́kan Adéríbigbé lórúkọ tèmi, Lẹ́kan Lókòso Ìsẹ́yìn òrò ní mí, ọmọ ẹbẹ̀ dìmọ̀kọ́ dìgbà.
Thank you.